Ògì tí wọ́n fi tọ́ láti primary school wọ fásitì, ó wá parí, ìwọ orí kankan ṣe ń tiẹ̀, ìgbésí ayé ò ṣe kankan, wọ́n fògì bú ọ náà ni.
Wọ́n tún fi
Bàbá ẹlòmíì vulcanizer ni. Pé ẹ̀rọ tó ṣe vulcanizer náà sì fi re tọ́ tán fi tọ́ iléèwé, ó sì kàwé tán, ò wá lè dúró tí wọn kí wọ́n gán tó wá wòó pé ọpọlọ ìwé kí ló lè fi gbé kalẹ̀.
Nídìí vulcanizer.
Nídìí vulcanizer tó máa
Akọ̀wé ni ó mọ̀ ṣe kiri, akọni yóò lóun lè tún táyà. Ní ilé ketekete.
Ẹ ṣe olóòtú ní àbí atọ́kùn ètò.
Tẹ́ bá ti mọ méjèèjì.
Gbogbo àwọn tí wọ́n wà ní iléeṣẹ́ yìí, láti orí ọ̀gá pátápátá dé gbogbo ẹnì kọ̀ọ̀kan tí ó ṣiṣẹ́ yẹn ni mo kí. A kú bí ọjọ́ ọjọ́ ṣe rí, a kú ìlú yìí, àsìkò orílẹ̀-èdè yìí, ẹ̀dẹ̀ kú ètò, ẹ ṣé lọ́pọ̀lọpọ̀.
Ẹ ṣeun.
Àwọn kí gbogbo àwọn ará ilé náà, mo fẹ́ kí ẹ farabalẹ̀, kí ẹ máa fi ọkàn bá wa bọ̀ bí a ṣe ń lọ.
Kódà, ẹ ṣe.
Káàbọ̀ sórí ètò.
Ẹ já bẹ̀rẹ̀ láti bí báyìí kó tó nípa lọ síbi ètò ẹ̀kọ́ tíjọba tẹ̀ ẹ́ gbé kalẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀jọ̀gbọ́n, kí èèyàn tó jẹ́ ọ̀jọ̀gbọ́n fásitì yóò ti rìn jìnnà gan púpọ̀. Ẹ ti pẹ́ fásitì kẹ́ ẹ tó dọ̀yọ̀, ẹ sì ti kàwé, ẹ ti travel káàkiri. Kí ló dé tó jẹ́ pé lónìí yìí àwọn ọ̀dọ́ wa ń parí, bí wọ́n ṣe ń kàwé tó náà, wọn ò ríṣẹ́? Wọ́n ń parí, wọn ò wúlò, wọ́n ẹsẹ̀ wá àwọn ọ̀gá lọ kọ́ṣẹ́ padà, àti wọ́n máa ta two word three bet níta ní lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ wa lónìí nù. Kí ló ṣẹlẹ̀ gan? Ṣé ẹ̀kọ́ tẹ̀ ń kọ́ wọn tó wà outdated ni?
Àbí òye wọn tó?
Àbí òye wọn ni? Àbí ètò ẹ̀kọ́ ò wúlò mọ́ ni? Ká lè mọ ibi tá a dojú kọ.
Àbí òtó jẹ́ èèyàn mọ́ ni?
Ẹ ṣé, olóòtú àti atọ́kùn ètò. Gbogbo ẹ̀ náà ni ó sọ pàtàkì mọ́. A ní pé amúkùn ẹrù ẹwọ́, a ní pé òkè ni wọ́n wò,
wọ́n wò sálẹ̀.
Àti ètò bá wà tí ó bá ń dojú rú lọ, tí àwọn èèyàn bá fi èsì, irú nǹkan tó ń ṣẹlẹ̀ náà ni ó máa ṣẹlẹ̀. Nínú ètò ìbílẹ̀, ilé tí a ń pè ní indigenous education, kò sí unemployment. Kò sí pé mò ń wáṣẹ́ o nínú ètò ẹ̀kọ́ ti ìbílẹ̀ tí a bí ni mọ́. Torí tí ọmọ bá ti ń kọ́ṣẹ́ lọ́wọ́ ló ti máa máa ṣiṣẹ́ tẹ́rẹ́tẹ́rẹ́. Tó bá ti parí iṣẹ́ báyìí, kì í ṣe pé yóò wá jókòó pé òun wáṣẹ́, òun náà ti máa nílé iṣẹ́ tó ọ̀gá rẹ̀ ó ti yaṣẹ́ fún un, tó ní ó ti bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́. Ọdí ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ ló jẹ́ pé iṣẹ́ ìdílé ni. Ẹ pé báwa ṣe ọmọ máa ṣe ń dàgbà, ọmọ ń dàgbà sínú iṣẹ́ ni. Kì í ṣe pé ọmọ ń dàgbà sínú àìníṣẹ́. Ṣùgbọ́n ẹ̀kọ́ àti òkèèrè tí a gbà, nítorí fínrìnfínntìn ẹ pé la fi ń ṣe òdiwọ̀n bórí ọmọ sì jáfáfá sí. Tọmọ bá ti lè sọ òyìnbó, tó lè sọ̀rọ̀ fèrèfèrè fèrèfèrè láì ní kankan lọ́wọ́ tó lè ṣe, àti ìgbà kó ti lẹ́kọ̀ọ́. So ìṣòro sí nìyẹn.
Ọ̀rọ̀.
Èmi ò tí ì rí ẹni tó nínú ètò ìbílẹ̀ o, ó kanra sí àgbẹ̀dẹ, ó kanra sí onídìrí, ó kanra iṣẹ́ pasọláró. Bọ́bá ṣe ń parí ẹ̀, kó tí ó parí ẹ̀ gan-an ló ti máa ṣiṣẹ́.
Wọ́n yaṣẹ́ lẹ̀ fún
Màmá tó bí bàbá mi, amọ̀kòkò ni. Nígbà mo wà ní kékeré, àjọ máa ń lọ sóko, àwọn máa lọ sí gbogbo ẹ̀. Èmi náà, bàbá ṣe ń ṣe lèmi náà máa máa ṣe kóló tó máa fowó sí tọ́jẹ́ ti tèmi tí èmi gan máa tà fáwọn ẹgbẹ́ mi léwe.
Wọ́n ti yẹn employ yín láti bẹ̀rù lọ.
So ẹ̀dá wa rí pé irú skill yẹn, téèyàn bá pẹ̀lú ọpọlọ téèyàn ní sí, téèyàn bá lè refine rẹ̀, ẹ̀ mọ̀ nǹkan tó máa jẹ́, tó máa já sí fún yàn. Àwọn wọn sọ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn akẹ́kọ̀ọ́ ní ọ̀dọ̀ mi tọ́lá sí wọn ní ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ wo iṣẹ́ tí òbí yín ṣe tán fi tọ́ yín léèwé. Ẹ̀ tán bá pé tọ́ bá jẹ́ ọmọ ìyá ológì tó sì kàwé, ó lè wọ́ náà tó lè fi refine ògì yẹn.
Ọ̀rọ̀ ń bọ́ lọ́sọ̀ yìí.
Tó fi ọpọlọ òwe kún.
Ògì yẹn náà tà tán fi tọ́ ẹ níléèwé.
Àbí?
Wọ́n tó wá parí iṣẹ́ iléèwé tán, wọ́n sì tún wá ń tó ògì tó wá fi ń ra gàrí fún ẹ.
Hey, ọ̀rọ̀ bọ́ pé ògì tí wọ́n fi tọ́ láti primary school wọ fásitì, ó wá parí, ìwọ orí kankan ṣe ń tiẹ̀, ìgbésí ayé ò ṣe kankan, wọ́n fògì bú ọ náà ni.
Wọ́n tún fi
Bàbá ẹlòmíì vulcanizer ni. Pé ẹ̀rọ tó ṣe vulcanizer náà sì fi re tọ́ tán fi tọ́ iléèwé, ó sì kàwé tán, ò wá lè dúró tí wọn kí wọ́n gán tó wá wòó pé ọpọlọ ìwé kí ló lè fi gbé kalẹ̀.
Nídìí vulcanizer.
Nídìí vulcanizer tó máa
Akọ̀wé ni ó mọ̀ ṣe kiri, akọni yóò lóun lè tún táyà.
So nǹkan tó fà á nìyẹn o. Ah, yes, gbogbo ala máa ń gbọ́kànlé pé ìjọba yẹ kó dáṣẹ́ sílẹ̀. Lóòótọ́, yẹ kí ìjọba dáṣẹ́ sílẹ̀. Ah, ṣùgbọ́n láti ìjọba bá dá sílẹ̀, tá a sì ń bímọ sí, tá a sì ń pọ̀ sí. Àwọn Ọlọ́run ní pé ká máa bí sí, ká máa rẹ̀ sí, ká máa gbáyùn lórí ilẹ̀. A sì ń gbáyùn, ṣùgbọ́n iṣẹ́ tí ó wà nílẹ̀ kò tó àwọn tá à ń gbáyùn láti ṣe.
Kò tó Gbáyàn gan.
Tó di dandan kí àwọn èèyàn kàwé, ká máa wáṣẹ́ káàkiri. Ah, a sì tún wá ń kọ́ wọn náà yìí pé kán tó jáde, kó kálukú ní iṣẹ́ ọwọ́ lọ́wọ́. Ṣùgbọ́n sẹ́yìn mọ̀ yìí pé ohun tó wà lóde ní ìsìn, àwọn ọmọ òde ìsìn á fẹ́ lówó ní hìí bí iná parun náà fẹ́ jó. Wọn fẹ́ máa ṣe díẹ̀ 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 díẹ̀. Iṣẹ́ òòjọ́, owó òòjọ́, wọ́n sì ti gbàgbọ́ pé Ọ̀dọ́mọkùnrin tó jẹ́ ọ̀dọ́langba tó ń rí owó ìjọba, yá ń ṣe ọ̀kadà ní wáyé, ń ṣe kíní ni, kò tí ì ní bùkátà, owó yẹn ló ti wọ̀ lójú.
Owó kíákíá.
Ó ti gbà rẹ pé ọjọ́ ọ̀la ń bọ̀ tí bùkátà ó bẹ̀rẹ̀ sí í fẹ̀.
Tọwọ́ yóò ní tó wọ́n.
Ọjọ́ owó yẹn ò ní tó mọ́. So àti ọjọ́ orí, àwọn iṣẹ́ kan wà tó yẹ pé agbára ọjọ́ orí rẹ ló jẹ́ kó lè mọ sí ṣùgbọ́n òun bàbá yá ò ní lè ṣe mọ́.
Àwọn iṣẹ́ tí ò ní future.
Tí ò ní
Hey, ọ̀rọ̀ ń bọ́ lónìí, Babalọ́lá. Nítorí sọ ń bẹ̀rẹ̀ ni pé iṣẹ́ tó ń ṣe lọ́wọ́ báyìí tó ti rí ọjọ́ 2K, kí ni future rẹ̀? Àwọn ọ̀dọ́ ò wo future ọ̀sẹ́ mọ́, wọ́n kàn déédéé kàn ló mọ̀ jẹ́ pé owó tí wọ́n rí ń bẹ̀ ni.
Owó kíákíá ni.
Ẹ̀yin ẹ tẹ́ bá lọ káàkiri báyìí, ẹ bá lọ sí ilé àwọn tó ń ṣe mechanic, agídí fi máa rọmọ ẹ̀kọ́ṣẹ́. Ẹ bá lọ sọ́dọ̀ ẹni tó ń ṣe panel beating, agídí fi máa rọmọ ẹ̀kọ́ṣẹ́. Ọ̀gá tó ń ṣiṣẹ́ náà ní ó panel beat, òní ó sandpaper, òní ó pọnmi, òní ó pọtí, òní ó ṣe ọ̀gá tó ń ṣe tailor, òní ó gé sọ, òní ó rán sọ, Òní ó ta bọ́tìnì, òní ó ta gbogbo ẹ̀.
Òní ó ta bọ́tìnì.
So bọ́ọ̀dà sí ara ṣe wà láwọn èèyàn ò rí iṣẹ́ ṣe, bọ́ọ̀dà ṣe fẹ́ rí iṣẹ́ ṣe, torí pé kò sí ọpọlọ, information ló wà nínú ọpọlọ, kò sí iṣẹ́ lọ́wọ́, kò sí skill tá máa ní lọ́wọ́. Tó dẹ̀ wà lóde ní ìsìn ní nǹkan táwọn èèyàn lè ṣe. Bàtẹ̀ tó ń wá ẹni tó máa wà gan ní ìsìn, tó fẹ́ ṣe driver, tó jẹ́ professional driver, fẹ́ máa wà èèyàn káàkiri, tọba nù ẹni tó ní driving, kò sẹ́ni tó lè ní driver license. Driver license mo ní, gbogbo mọ́tò mo lè wà. So gbogbo èèyàn náà ló dẹ̀ ní driver license ẹ̀ lọ́wọ́. Ṣùgbọ́n nǹkan tó lè yàtọ̀ ni pé ó kẹ́ nígbà tó bá tí wọlé ò lè wà mí, tẹ́nìkan ló lè wà mí, tí wọ́n á bẹ́lẹ̀ pé tí mọ́tò bá ń lọ lọ́nà, so tí plug bá pa, tó bá kú, so lè change plug. Ẹni tó lè change plug ni màá gbà.
Òun tún ní àṣẹ́ná.
Because wọ́n lè mọ ọmọ nǹkan tí ó ṣe nígbà tí nǹkan wá ṣe, ṣùgbọ́n ẹ̀kan á ní ìkíní lásán láì ní ọgbọ́n tó lè fi ṣe ó rí bákan bákan. So, iṣẹ́ ọwọ́ ṣe pàtàkì nínú gbogbo tá a máa ń ṣe. Gbogbo àwọn òyìnbó ní ẹsẹ̀ báyìí, gbogbo àwọn nǹkan tá a kó síwájú, àwọn kan ibi kan náà tí ń ṣe wá náà.
Iṣẹ́ ọwọ́ ni náà, wọ́n design ẹ̀ ni.
Iṣẹ́ ọwọ́ Iṣẹ́ ọwọ́ ni o.
Ebi wọ́n tó àwọn pákó.
Iṣẹ́ ọwọ́ ìṣàn tó papọ̀ ní.
Àwọn kọ̀ǹpútà tá à ń lò igi wọ́n tó
papọ̀ papọ̀ ní.
Fóònù ńkọ́?
Èyí náà wá wo gbogbo bíi country tó ṣe sọ́n lè wá sọ pé àwọn òrìṣẹ́ ń bí báyìí, wọ́n lè sọ pé wọ́n àríṣẹ́ ṣe. Wọ́n àríṣẹ́ ṣe náà, wọ́n lè má ríṣẹ́ ṣe. So gbogbo nǹkan tó lù mọ́ nìyẹn o. Bó tilẹ̀ jẹ́ pé a ní láti òkè òkun àti ibi tí wọ́n ti ń kó gbogbo àwọn nǹkan wọ̀nyí wá, àwọn gbẹ̀rẹ̀gẹ̀jigẹ̀ wọ́n ń ṣe. Kò síbẹ̀síbẹ̀ náà, Ọlọ́run fáwọn náà lọ́pọlọ. At least bàbá tiẹ̀ lè invent, a lè máa maintain.
Tá a bá lè invest, a lè máa maintain.
A lè mọ maintain tí wọ́n ti invent sílẹ̀. Táwọn bá gbọ́gbọ́n tá a lè fi ṣe, a sá lè mọ maintain yẹn.
Bẹ́ẹ̀ ni, oríṣi sọ ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ló dẹ̀pọ̀ jára téèyàn lè kọ́ lára mọ́tò nìkan. Ẹ̀wọ̀ iṣẹ́ tó wà lára mọ́tò, wiring wà ńbẹ̀, including battery charging, vulcanizing wà ńbẹ̀, Wheel balancing wà ńbẹ̀, alignment wà ńbẹ̀, wheel balance and alignment.
Ọ̀nà bíta wà ń bẹ̀.
Lára ọkọ̀ nìkan.
Upholstery wà ńbẹ̀. Ara mọ́tò nìkan ṣoṣo, oríṣiríṣi ló yẹ pátánì téèyàn lè kọ́.
Àwọn tí ó ṣe engine wọ́n ṣe.
Ẹni tí wọ́n ṣe ṣe painting, àwọn panel wà ńbẹ̀.
Àwọn tí ó kọ́kọ́ bá
Jíà.
So gbogbo orí
Jíà bẹ́ẹ̀. Ọ̀gá gan bẹ́ẹ̀.
Vulcanizer wa, irú ẹ orí gear àtàṣọ yẹn, mo rí àwọn ẹnìkan tó yẹ pé àwọn tírélà ńlá yẹn, gear nìkan ni, kò sí nǹkan mi tó ń ṣe lára mọ́tò ju gear nìkan lọ. Àwọn mẹ́wàá tó yẹ pé alignment ni.
Tí wọn ò ní nǹkan míì.
Bí a bá dẹ̀ wo gbogbo kíní yẹn tí àwọn èèyàn wa ẹlòmíì ò kí ń fẹ́ fi pàtàkì, kí ni a máa fi importance sí àwọn nǹkan yẹn, àwọn nǹkan tó sì máa ń fa ìjàmbá mọ́tò jù ní kọ́mọ́ kí gbogbo nǹkan ara mọ́tò mọ́ ṣiṣẹ́.
Kéékèèké yẹn.
Ẹ wo wiring lásán, tí wiring ọkọ̀ bá dojú ró, lè jó mọ́tò.
Ó lè gbiná, yóò gbiná sọnù.
Àbí fáànù òṣìṣẹ́ òun wakọ̀ bẹ́ẹ̀.
Ọkọ̀ bẹ́ẹ̀ tí ó sọ overheating, tí ó lànà.
So gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀ yàtọ̀ sí àwọn iṣẹ́ tó àwọn iṣẹ́, gbogbo iṣẹ́ ló sì wà, gbogbo ẹ̀kọ́ tá à ń kọ́ léèwé pátá ló ní ẹ̀ka téèyàn lè mú lò fún àǹfààní ara èèyàn láti jẹ́ kéèyàn wà self reliant, kéèyàn lè dá dúró láàyè rẹ̀. Ẹni tó bá kẹ́kọ̀ọ́, tó lọ kọ́ ẹ̀kọ́ iṣẹ́ olùkọ́, ó lè máa kọ́ ọmọléèwé kọ́ gbà ọ́ gẹ́gẹ́ bí iṣẹ́ ìjọba, lè lọ sí ti aládàáni kan gbọ́ gẹ́gẹ́ bí olùkọ́. Ìwọ náà láṣẹ láti lè dá tiẹ̀ sílẹ̀. Ìjọba fààyè gbà á. Tó bá ti rìn lọ́nà ẹ̀tọ́, tó lọ forúkọ iléèwé ẹ̀ sílẹ̀ lọ́dọ̀ ìjọba, tó sì ń kọ́ àwọn ọmọ dẹ̀ pọ̀, èrò pọ̀. Ẹ wo population Nàìjíríà, nǹkan táwọn òyìnbó yẹn rí nìyẹn. Àwa ní population àwọn ọ̀dọ́ àti àwọn ògbówẹrẹ táwọn ò ní lọ́dọ̀ wọn díẹ̀ tó jẹ́ pé gbogbo bá ṣe ń japa tó, bá ṣe ń ṣe gbogbo ẹ̀ tó, síbẹ̀síbẹ̀ àṣepọ̀ ni.
Wọ́n sì ní àtọ́fù wa. Gbogbo population Canada kó tó di kọ́bẹ̀rẹ̀ sí ń gbà wá, 33 million ni wọ́n. Àwa sì rèé, àwọn over 200 million a sì tó Toronto state kan Canada.
So gbogbo ẹ yóò rí pé gbogbo gadget wọn, gbogbo fóònù, gbogbo ọ̀dọ́ wa báyìí ni wọ́n ti ń fi ń bless country wọn, because tí wọ́n bá ṣe product wọn, ọba àwọn China, wọ́n bá ṣe product wọn tán kó wá kíákíá, àwọn yóò ti rà.
Àtàrí wìtìwìtì tiwa.
Ah,
Àwọn oníkan táwọn ó ṣe táwọn ó bò wìtìwìtì lọ́dọ̀ tiwọn.
Hey!
Kò sí ọ.
A kàn pọ̀ jára sílẹ̀ náà ni.
Oríṣiríṣi kìnìún ẹ máa rí lórí fídíò clip bíbọ̀ nǹkan gàrí wá ń sìn, wọ́n ti ní máa ṣètò fi máa ṣe tán tún bẹ̀rẹ̀ sí máa ta gàrí fún.
Àwọn China wọn ta gàrí fún wa báyìí.
Wọ́n ti Wọ́n ti mú ọmọdé pupa náà.
Gàrí China. Àwa sì ní àwọn gàrí China nílé ó dùn lẹ́dùn.
Gàrí China.
Àwọn fi proud gàrí tí mò ń mú ìkóṣe wáyé, gàrí China aláìní tí ìjọba Ẹ.
Ṣé wọ́n lè mú gàrí China? Ah, nǹkan bẹ́ẹ̀ o. Ẹ jẹ́ wá ṣe báyìí. Ṣé ìjọba ní ká dẹ̀bi ọ̀rọ̀ rù ni? Olùkọ́ ní ká dẹ̀bi ọ̀rọ̀ rù ni? Ilé ẹ̀kọ́ ní ká dẹ̀bi ọ̀rọ̀ rù ni? Àyíká àti àyídà wa ní ká dẹ̀bi ọ̀rọ̀ rù ni? Àbí àwọn akẹ́kọ̀ọ́ ní ká dẹ̀bi ọ̀rọ̀ rù?
Gbogbo èèyàn ló jẹ̀bi.
Gbogbo èèyàn ló jẹ̀bi.
Torí tá a bá ní bó tilẹ̀ jẹ́ pé ọ̀dọ̀ ìjọba náà ni ọ̀rọ̀ máa fẹnu jóná sí.
Kò níbi tó yẹ ká ti bẹ̀rẹ̀.
Torí tá a bá wò àwọn ni wọ́n wà ní tá a bá ní àṣẹ policy, àwọn náà máa gbé policy kalẹ̀.
Àwọn náà wà nígbọnú ètò.
Àwọn náà máa ṣètò bọ́n ṣe máa implement ẹ̀. Àwọn náà máa nálẹ̀ tó bọ́n ṣe máa monitor ẹ̀ tó ń fi rí kó yẹ kó rí bó ṣe yẹ kó rí pẹ̀lú òfin. Ìjọba ló ní agbára láti fìdí òfin múlẹ̀, láti mú òfin ṣẹ. Èmi ní ìsìn báyìí, mi ò lè dédé mú èèyàn kí n tì mọ́lé sínú yàrá mi, ọ̀daràn ló mú lọ rẹ̀. Ṣùgbọ́n ìjọba lè mọ ẹni tó bá ṣẹ̀ kó tì mọ́lé. Àwọn tí wọ́n bá fún níṣẹ́ tí ò ṣe é, tí n bá sọ̀rọ̀ bí gbọ̀ngàn bí mo jọ́gà níbi iṣẹ́, tí n bá sọ̀rọ̀ jù nígbà táwọn ilé mi tí wọ́n ibi tí mò ń gbé, wọ́n lè wá bá mi, wọ́n lè wá bẹ́ẹ̀ bí wọ́n lè wá máa sọ oríṣiríṣi nǹkan. Ṣùgbọ́n tó bá jẹ́ tìjọba ni, ìjọba ò lójú, òfin ò lójú, òfin ò lórúkọ, òfin lòfin jẹ́. Ibi tí ọba dẹ̀ ti sí á níbi tí ọba ti sí ẹ̀ṣẹ̀, ìjìyà kò sí. Ẹ̀ṣẹ̀ bá wà, ó yẹ kí ìjìyà wà. Àṣọ gbogbo àwọn tí ó wà nígbọnnu kí wọ́n ṣe ètò bó ṣe yẹ kí wọ́n ṣe. Tí òfin bá wà, tíjọba sì ń fi ọwọ́ òfin mú wọn, kálukú ó ṣùgbàjẹ́ mọ̀nú, wọn kálukú ó sojúṣe rẹ̀ bó ṣe yẹ kó ṣe. So tí nǹkan ọba ṣe déédéé náà, ọ̀dọ̀ ẹni tó jẹ́ ìjọba tó yẹ kó fìdí ẹ̀ múlẹ̀, òun náà ni a ó dá lẹ́bi, ìyẹn bẹ́ẹ̀. Ṣùgbọ́n ìkejì náà, téèyàn bá dá dájọba tàyà rẹ̀ ọba o.
Nǹkan ó sẹ́ńtọ̀n.
Ọba o. Ọlọ́run sì orílẹ̀-èdè wa yìí, ọ̀rọ̀ wà lọ́rùn torí ṣàṣà ní nǹkan téèyàn ò lè ṣe lórílẹ̀-èdè yìí. Àyè fà, àyè gbà á. Ara nǹkan tá à ń sọ náà yẹn tó pé torí tó bá yẹ pé ìjọba náà fẹ́ ṣe bó ṣe yẹ kó ṣe láwọn ibì kan, nǹkan kò ní rọrùn fáwọn èèyàn. Ẹ bá lọ nísìnyí, mo máa ń ṣe sàdánkátà fáwọn ọ̀dọ́ wa, àwọn èèyàn wa, àtọkùnrin ni àtobìnrin ni. Ẹ bá rí wọn lẹ́gbẹ̀ẹ́ títì, any space báyìí, ẹ̀rẹ́ lómi tó bá tiẹ̀ sáà ti ra ní space kí láti gbé umbrella aláṣọ láti gbé síbẹ̀, ó lè jókòó síbẹ̀, ó lè mọ dín gẹ̀dẹ̀, ó lè mọ dín dòǹdó, ó lè máa sọ á sáré pé àwọn ń ṣe nǹkan kankan. Wọ́n á rí pé Ó lè máa ṣe POS.
Ó lè máa ṣe POS.
Kò sí tẹ́ bá lọ káàkiri, kò sí nǹkan táwọn èèyàn lè ṣe at anywhere, at any place, nínú òjò, nínú òòrùn, àwọn tó sáà máa gbìyànjú náà ni ìjọba dẹ̀ ń rí wọn.
Ìjọba díjú.
Adẹ̀ wò bẹ́ẹ̀ tó jẹ́ pé ọ̀nà tí wà tán fi lè ṣe ètò tó sì ṣe pé máa dáa jù bẹ́ẹ̀ lọ.
So irú àwọn tí wọ́n ń ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn, a lè ní kán má ṣe nǹkan tí wọ́n ṣe. A bá ní pé ojú títì lẹ́wà, ẹ̀yẹ sókò lójú títì, ibi tó dúró sí yẹn ọ̀dà ó bòmí bò lọ fẹ́ kó dúró sí, tí ẹ ṣe ètò bòmí tó yẹ kó dúró sí. Àṣọ níwọ̀n bá tí àwọn èèyàn nípa àwọn ọmọ orílẹ̀-èdè ń gbìyànjú o. Àwọn ọ̀dọ́ wa náà, oríṣiríṣi nǹkan míìsì làwọn náà ṣe yàtọ̀ sí àwọn tí wọ́n ń ṣiṣẹ́ ọ̀daràn tó ń ṣe yahoo yahoo yàbí oríṣiríṣi nǹkan Ṣùgbọ́n ẹ rí pé oríṣiríṣi àwọn ọ̀dọ́ náà bẹ̀rẹ̀ sí ni wọ́n bẹ̀rẹ̀ sí ṣe ẹlòmíì trade online, oríṣiríṣi nǹkan kan ni wọ́n ń ṣe láti rí pé àwọn náà sáà bẹ̀rẹ̀ sí make nǹkan tó jẹ́ pé kì í ṣe pé nǹkan tó jẹ́ nǹkan ọ̀daràn tàbí tó jẹ́ kó lòdì sófin tí wọ́n ń gbìyànjú.
Lórí ìtàkùn ayélujára.
Ìjọba wa náà ní kí wọ́n bá lọ wá nǹkan ṣe sí i. Àṣùgbọ́n tẹ́ bá rí sí tẹ́ bá rí mọ̀ pé á ń ṣèjọba, ìjọba látòkè téńté, ìjọba tó tún tẹ̀lé, ìjọba tó tún tẹ̀lé, ìjọba tó tún tẹ̀lé títí dé ẹsẹ̀ kùkú. Tó bá rí ilé ẹsẹ̀ lókè tí bá ń bọ̀ ńlẹ̀, táwọn tó ń gbé bọ̀, ṣé wọ́n gbé délẹ̀ bó ṣe yẹ kán gbé délẹ̀?
Kán gbà bó ṣe yẹ kán gbà.
Tí wọ́n bá gbé délẹ̀ bó ṣe yẹ kán gbé délẹ̀, kò lè ní effect tó yẹ kó ní. So tá a bá ń dá ẹni tó wà lókè lẹ́bi, àṣìṣe ńlá ni. Torí á ní kí igbó igi kan kì í dágbó ṣe.
Ẹnìkan kì í dá wà dé.
Àgbàjọwọ́ la sì fi sọ̀yà.
Kódà ẹ ṣe púpọ̀.
Ìlànà yìí láti 1990s, bóyá 1991, 1992 tí mi bá ṣe àṣìṣe ráńpẹ́ bí yẹn, ó ní a ti ń lo ìlànà yìí bọ̀ tẹ́lẹ̀. Ní báyìí, ẹni tó jẹ́ alákòóso fún ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè yìí, ó wá ṣe àgbékalẹ̀ rẹ̀ pé ní báyìí náà o, òun ń bójú wò ó wípé ẹja tún gbé gbà báyìí, ká mọ́ lo ní olóògèrè 12, oní 12, tó yẹ pé láti ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, kò ní sí pé à ń ṣe primary school leaving exam bọ́ sí secondary
Kò ní sí common entrance, kò ní sí junior WAEC.
Kò ní sí junior WAEC, kò ní sí senior WAEC nìkan yóò kù.
WAEC straight ni láti lè wọ school báyìí.
Yóò mọ̀ gbà lọ gẹ́gẹ́.
KG 1, KG 2.
Òun wá ṣàlàyé àwọn nǹkan kan síbẹ̀. Lára àwọn àlàyé tó ṣe síbẹ̀ náà ni wípé eléyìí yóò fi rọrùn débi wípé àwọn tí wọ́n ń bọ́rẹ́dẹ̀ lójú ọ̀nà, ẹlòmíì yóò lè jẹ́ pé primary school ní ṣe ní ó dáadáa, yóò ti rí bọ́lẹ̀, ẹlòmíì secondary yóò ti rí bọ́lẹ̀, pé kò ní sí yẹn lẹ̀, àti wípé àwọn wàhálà tó máa ń wà nínú wípé à ń ṣe exam kan láti ibìkan bọ́ síbìkan, tó fi jẹ́ pé àní mú course tó bá wù wá, tó fi jẹ́ pé ààbọ̀ ó ní ìyẹn yóò tún ní àdínkù.
Ló kà, ẹlòmíì secondary
Ara àwọn nǹkan tó tún pẹ̀kẹ́lù òun náà ni wípé certificate ẹyọ kan yóò máa wà, pé mo lọ sí ilé ẹ̀kọ́ alábala àkọ́kọ́ 12, ọlọ́dún 12, ìwé ẹ̀rí rẹ̀ Kò ní jẹ́ pé ní ìsìn báyìí, ní ìsìn báyìí,
Ó ní. Ibo primary school tí àwa lọ, ó tó bí mẹ́ta.
Primary school certificate ẹ̀dá.
Wọ́n ti ti school wa pa.
Secondary school JSS 3.
Àbí JSS ibòmí láti gbà á. Nígbà láti WAEC gan, ibòmí láti WAEC kó tó di pé a pass kan.
Mẹ́ta lẹ tún ti ṣe. Kó tó di pé rí pass kan. Torí wíyín báyìí náà ní ẹ̀sìn sọ bẹ́ẹ̀ pé ọlọ́dún 2 lóògèrè tààràtààrà.
Ọlọ́dún 12 straight.
Ọlọ́dún 12 straight.
Kí lẹ rí sí gẹ́gẹ́ bí ọ̀jọ̀gbọ́n tó wà lẹ́ka ètò ẹ̀kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà lónìí?
Ẹ ṣe. Kò sí nǹkan tí ó burú nínú ìdàgbàsókè. Ìdàgbàsókè ṣe pàtàkì. Ayé náà sì dúró sójú kan. Báyé bá ṣe ń lọ náà ló sì yẹ kí ìlú máa yí pẹ̀lú ayé. Àti pé ìjọba dẹ̀ bá tíjọba bá ṣe ètò, ọ̀nà tí wọ́n máa ń gbé gbà náà lẹ ti rí, wọ́n kọ́kọ́ jù sí àwọn ará ìlú káwọn èèyàn react, kan sọ̀rọ̀, Kí wọ́n sọ̀rọ̀ sí lọ́tùn lósì.
Bó ṣe rí lọ́dọ̀ wọn.
Ara ọgbọ́n tíjọba máa ń dá tá a bá ń pè ní, tá a bá ń sọ̀rọ̀ nípa policy formulation, wọ́n ní nǹkan tẹ́ rí yẹn. Kì í sì ṣe pé ìjọba ti gbé kalẹ̀ pé bí ó ṣe rí nìyẹn. Lẹ́yìn òpin ọ̀rọ̀ náà lè jẹ́ nǹkan tó ń ṣe náà nìyẹn, ṣùgbọ́n nígbà táwọn èèyàn bá sọ lọ́tùn, tán sọ lósì, ìjọba náà tún lè fi tọ́ èrò wọn láti rí i pé ó jọ gẹ́gẹ́ bó ṣe fẹ́ kí ó jọ. Torí gbogbo tán wò náà ni bó ṣe máa mú ìdàgbàsókè bá orílẹ̀-èdè. Ẹ dẹ̀ mọ̀ pé ìdàgbàsókè ẹnì kọ̀ọ̀kan ní àpàjọpọ̀ rẹ̀ náà ni máa jẹ́ kí orílẹ̀-èdè kó ní ìdàgbàsókè. Àṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe wá bá ṣe wá ń wò yìí, gẹ́gẹ́ bí atọ́kùn ṣe sọ̀rọ̀ lẹ́ẹ̀kan wípé ọlọ́dún 12 ológire tí ò ní sí pé Báyọ̀ wọn ń dúró ní gbèdéke kọ̀ọ̀kan. Ó dáa bẹ́ẹ̀, a ní ṣùgbọ́n kò sí bí a ṣe lè ṣe gbòdò tí ò ní rùn gbẹ́. Àwọn èèyàn ò rí bákan náà. Mo rántí nígbà kan tí six ní ti àwọn system yẹn bá 6 5 4 Nígbà yẹn, torí mi kàtẹ́ mi ṣe lè yẹn, primary school tí mo lọ ọdún 6, lẹ́yìn primary school, from secondary school from 1 to 5, lẹ́yìn from 1 to 5 to university. That's what I use.
Ah, from 1 to 5.
Six.
Ìyẹn tún
So Ìyẹn tó yàtọ̀.
Ìyẹn tún yàtọ̀. Ìyẹn tún yàtọ̀.
Ọdún 5 péré.
Síbẹ̀síbẹ̀ Síbẹ̀síbẹ̀ láàrin primary six àtúní tá à ń pè ní modern school ní ọdún 3. Mo láwọn ẹ̀gbọ́n tán lọ sí modern school.
Lẹ́yìn from 1 to 5.
Lẹ́yìn fún lẹ́yìn no lẹ́yìn Lẹ́yìn primary school.
Lẹ́yìn primary 1 to 6.
Primary 1 to 6.
One to primary 1 to 6. So àwọn kan máa lọ sí modern school. Mo láwọn ọmọ bọ̀dà tán lọ sí modern school. Tó wá dàbí ẹni pé wọ́n parí modern three, àwọn àjọ ẹ̀wọ̀n ní form two, wọ́n á tẹ̀mí di direct entry nígbà tí ọmọ bá fẹ́.
Ṣe di wọ school, ó ti lọ sí college of education.
Bọ́jà bá rí àwọn táwọn àlè táwọn gbọ́ mi sí ta bá wọ́n ti rántí.
Àwọn ti mọ̀, àwọn bàbá náà lè mọ̀ ní àwọn ọdún mélòó.
Àwọn àlè láti mọ̀.
So ṣùgbọ́n nǹkan tó wà níbẹ̀ ni pé mo dẹ̀ tún wá rí nígbà yẹn láyé form five yẹn, ẹlòmíì tó bá drop out, tó bá jẹ́ pé nǹkan kan ṣẹlẹ̀, bóyá ẹlòmíì bóyá kò ní ràn lọ́wọ́ mọ́, àwọn òbí ò níṣẹ́ lọ́wọ́, tàbí òbí dédé kú tí ò sẹ́ tí ó tán léèwé, bóyá á kúrò ní form three, ó lè padà wá sókò gba tán pè ní S75 náà ń pè bí skinny certificate, bí notification ni. A gba S75. S75 yẹn, ó lè mo rí àwọn fi wọ technical college. Ó lè mú S75 ẹ̀ kó fi wọ technical college, tàbí kó tó fi ṣe, ó lè fi gbaṣẹ́. Ah, so ní ìsìn báyìí, tá a wá wo àyè tí nǹkan àǹfààní tó wà nínú 6336 nìyẹn. Ah, ayé ìgbà kan wà tó yẹ pé táyàn bá jáde, mo rí grandmother mi gbà mo parí primary sí secondary school ni, wọ́n ṣàtẹnumọ́ ni pé à tó ní wá sẹ́ni tẹ̀ mo strange sí mi because èmi ò tiẹ̀ ronú pé wá sẹ́ni, pé tó ní wá sẹ́ni. Ààrẹ ẹlòmíì tó máa fi primary school tó máa lóun fẹ́ fi ṣiṣẹ́. Nínú ètò constitution Nàìjíríà ní ayé ìgbà kan tá a bá ń lọ wò látẹ̀yìn wá pé wọ́n fẹ́ jẹ́ ààrẹ orílẹ̀-èdè tó àti ní primary school.
Gómìnà ní sí primary school, secondary school.
Nǹkan tí wọ́n béèrè Nǹkan tí wọ́n béèrè lọ́wọ́ wa nìyẹn tí wọ́n béèrè nínú òfin nìyẹn.
Kódà councillor primary school ni. Primary level.
So ẹ̀ẹ́dẹ̀ẹ̀dẹ̀ rí àpọ̀lọpọ̀ tán fẹ́ nínú àwọn èèyàn, àwọn jàǹkàjàǹkà nínú òṣèlú kan wà áyá aláwọn ò ẹlòmíà tẹ̀ ní wọlé àní ó lè ní OND ló fi sílẹ̀ nígbà tó yẹ pé constitution bá yẹ gbà.
Ìwúrọ̀ Arẹ́gbẹ́ṣọlá báyìí ó wọlé.
Ṣùgbọ́n kọ́ wá jẹ́ pé àwa ní ètò ẹ̀kọ́ tí ò sí gbogbo yẹn mọ́. Àwọn ọmọdé ìjọ sẹ́lẹ̀ kan yìí pé kò sí àwọn èèyàn ò lè rí bákan náà. So ẹni tí ó bá jẹ́ pé pápín lẹ́yìn junior secondary school three, ṣùgbọ́n tó ní certificate ẹ̀ lọ́wọ́ pé ó ní àrídájú pé ó débẹ̀ dúró, Nǹkan tó bá tọ́ sí ipò rẹ̀, irú iṣẹ́ tó bá lè fi ṣe, bóyá ó fẹ́ ṣe driving, ẹnìkan ní so lọ léèwé àtọ̀ lọ, kí ni àpẹẹrẹ pé ó lọ léèwé?
Ó dé jẹ́ yẹn.
Mo ní junior secondary school certificate ẹ̀wọ́, ọ̀yà fi sílẹ̀, ọ̀yà gba kọ́kọ́rọ́ mọ́tò ní àmọ́ wa.
Tàbí mo ní primary school, torí kò ní sí primary school mọ́ báyìí ní ààrẹ ìdájọ́.
Bóyá ó fẹ́ ṣe gateman tàbí gardener ni èèyàn kan bèèrè pé so tiẹ̀ lọ sí school, ṣé tán máa ń sọ̀rọ̀ tàbí wọ́n bá mú lẹ́tà wá tó lè tó lè dá nǹkan kọ, tó lè sí tí ó ní.
So tiẹ̀ máa tí wọ́n sọ.
Ṣùgbọ́n ẹ̀ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ sọ pé mo lè kọ̀wé kọ́mọ́ ní àpẹẹrẹ tó fẹ́ fi hàn bóyá lọ sílé ìwé, irú gbogbo àwọn tí kan yẹn wà nìyẹn. Ṣùgbọ́n táwa ní pé ká fagilé báyìí, wọ́n jẹ́ pé ọdún 12 yẹn Ọdún onígbọ̀rọ̀ ni.
Onígbọ̀rọ̀.
Àwọn tí ò bá ní agbára àti àǹfààní àti iná gbọ́rọ̀ bẹ́ẹ̀ yẹn, kí ló máa jẹ́ àtúbọ̀tán wọn? Ìkan nìyẹn. Ìkejì náà ni pé kí ètò ẹ̀kọ́ kó mú yányán sínú orúkọ ló wà ní.
Kétò ẹ̀kọ́ kó mú yányán sínú orúkọ ló wà ní.
Ìkọ́ta wá pé 636334. Tá a bá calculate, 6 plus 3, 9, Plus 3, 12.
9.
12 together, 12 náà sì ni. Plus 4 ó jẹ́ 16. Ṣe bá lọ 16 náà lọ jẹ́ so kí wọ́n á ní ìyàtọ̀ tí wọ́n á ń sọ ní pé ṣé nǹkan tó fẹ́ ṣe ìṣó máa jẹ́ kí wọ́n gba more teachers? Tá a bá dọ́pọ̀lọpọ̀ léèwé ńsìn, àbílẹ̀ fi máa rí àwọn
Wọ́n ti láwọn iléèwé kan wà tó jẹ́ pé on and off làwọn tíṣà wọn.
Wọ́n ṣe shift.
Wọ́n ṣe shift gbọ́rí láyé.
So ṣé orúkọ tuntun tá a fẹ́ jẹ́ yìí tó máa jẹ́ kí àwọn tíṣà wà níléèwé? Ìbá dé ọ̀pọ̀lọpọ̀ nínú iléèwé, níléèwé public, let me say public.
Jẹ́ ilé ẹ̀kọ́ ìjọba.
Public. Ó ti yé níta ìṣe public. We said ó ti yé ọba ọlá.
Ló yé mi, ó ti yé mi.
Public náà ni.
Àti ọmọ máa jókòó sẹ́ pé block six, block náà lọ́mọ gbé sí orí kìíní Tó jókòó tẹ́ wọnú classroom tó dàbí ojú títì.
Ló fi jókòó. Ó dàbí ibùjẹ ẹran.
Lọ́yẹ́ kọ́ ẹ̀rí kòtòkòtòkòtò nínú classroom sẹ́yìn pé ẹ̀yìn ẹ̀fẹ́ ẹ̀dẹ̀ kan kókó sẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Irú kọ́ mọ̀ sọ láì sí ìyẹn máa kú níṣẹ́.
Eruku nu classroom, eruku lálá, àbẹ́yìn 82 nu kíláàsì mọ́tà one school 82 ní.
So tó bá jẹ́ pé orúkọ yẹn máa mú gbogbo nǹkan yẹn kúrò, why not? Ṣùgbọ́n tó bá jẹ́ pé a kàn máa orúkọ dà, ṣùgbọ́n the same thing náà ló máa jẹ́ tó wà nínú akànkàn lọ́dà lóde, inú sì rí bó ṣe rí, kò fẹ́ nítumọ̀ kankan tó dàbí alára. Ìyẹn nìkan dé. Mo tẹ́ mo ṣe sọ nínú àkọsílẹ̀ máa ń da, ó máa rẹwà, ṣùgbọ́n ká wò sí orúkọ yẹn gan ni ìdààmú tá a ní ni àbí nǹkan tí à ń ṣe, tó reality, nǹkan tí à ń gbé kalẹ̀ fún àwọn ọmọ.
System tó ń lọ lọ́wọ́
Tọ́mọ bá lè ṣe primary six, ó dá kí gbogbo èèyàn tẹ̀síwájú kó ní àwọn tí àwọn kan pè ní basic. Tó bá ní 12 years yẹn ti mọ̀ pé basic ni the minimum tí ìjọba fẹ́ kó ní ni kó ní 12.
12, pé ó kéré tán o.
Ó kéré tán, pé ó tiẹ̀ wá lè kàwé mọ́, ó sáyà ká títí dé secondary school. Àsùnkàn síbẹ̀síbẹ̀, bó ti wulẹ̀ kí wọ́n ṣe òfin yẹn tó sókè, ọmọ tó bá dé ní ìsìn báyìí, kí ni provision tíjọba ní pé ọmọ tó bá parí six, tó bá dé, tó bá ń ṣe lọ, tó bá dé ibi tó ti pé, tó bá dé, yóò délé ìlàjì 12, ìlàjì 12 ní six, yóò dé 12 tí ò sàgbára mọ́, tíjọba ready láti carry rẹ̀ along láti parí 12 yẹn?
Àbí ṣé wọ́n ní irú ìwé tí wọ́n lè fún gẹ́gẹ́ bí ìwé ẹ̀rí wípé mo parí ìlàjì nínú 12?
So tí gbogbo
Àbí àwọn school náà ti kọ́ sílẹ̀ tí wọ́n ṣẹlẹ̀ lọ́wọ́ kọ́ primary school sínú rẹ̀ ni, torí mo ṣe rìnrìn yẹn báyìí kò tí ì yé wa, tó fi jẹ́ pé láti ẹni ẹ̀ mú láti ilẹ̀ ẹ̀ mẹ́ta tó wá tó lọ St David, abẹ láti St David Primary School, a lọ àbí St David Primary School ní wàá lọ ṣé inú school tí o ti dá ní kíláàsì ò tí ì tó ìpẹ̀lẹ́ ẹ̀kọ́ wọn sí.
A lọ ṣèpàdé lọ́tún.
Ẹ mọ̀ pé ní ìgbà kan nípìnlẹ̀ yìí, kò tí ì pẹ́ púpọ̀, tẹ́ bá délé ìwé, á da gbogbo wọn papọ̀. Tẹ́ bá dé secondary school, ẹ rí àwọn primary yẹn, wọ́n pè wọ́n ní elementary, elementary, elementary. Ìgbà táwa bá jáde lọ láti lọ wo àwọn akẹ́kọ̀ọ́ wa tí wọ́n ń ṣe wòmí ń kọ́ ẹ teaching practice, àwọn gbogbo ẹ̀ kàn máa ń di dàrúdàpọ̀ ní agi ló fi máa mọ demarcation,
Rọ́gbọ̀n gbogbo Nígbà yá wọn tún da uniform papọ̀ mọ́ra wọn.
So gbogbo orú nǹkan yẹn, kí ni ìyàtọ̀ tó mú wá? Ẹ̀ka ṣe ìyàtọ̀ dàrúdàpọ̀ tàbí ìyàtọ̀ tó kàn wà nínú orúkọ lásán bí kò sí nínú kò mú òkun nǹkan tí à ń kọ́ àwọn ọmọ kan, kí ni result ẹ̀ máa jẹ́? Ní bọ́yá wẹ́ ẹsẹ̀ mọ̀ pé wọ́n máa sọ pé nǹkan tó bá nǹkan tó ń ṣẹlẹ̀ lágbàáyé mu, ṣùgbọ́n tó bá bá àwọn nǹkan tó ṣẹlẹ̀ lágbàáyé mu, tí báwọn yẹn ṣe ń ṣe làwọn ṣe ń ṣe, kì í ṣe pé ká fẹ́ jẹ́ orúkọ tí wọ́n ń jẹ́, ká má ṣe nǹkan tí wọ́n ń ṣe.
Lẹ́yìn ṣe é
Tẹ́ bá dé báyà Amẹ́ríkà ní tàbí kí ni wọ́n ní K-12, K-10, tẹ́ mọ̀ pé olùkọ́ náà fẹ́ wò náà làwọn sọ pé
Torí àwọn náà sọ mọ́rọ̀ pẹ̀lú ìlànà tí ó wà ní ìbámu pẹ̀lú àgbáyé ni làwọn fẹ́
Ṣùgbọ́n sẹ́ẹ̀ ti kọ́kọ́ tún lè yín ìlànà tẹ́ ẹ̀ lò lọ́wọ́ gan tó ti dá tán kẹ́ tó wà lọ sí K-12.
Afẹ́ wò bóyá yóò ṣiṣẹ́ wà.
Ẹni tí mo sọ ni pé sẹ́wọ̀n kò sí tí ó bá tí orúkọ mi bá wù ẹ̀ bóyá torí àdẹ́lù mi, èèyàn olórin kan gan kan náà pé náà fẹ́ dàbí ẹnìkan, náà fẹ́ dàbí ẹnìkan, torí báwọn yẹn ti jẹ́ èèyàn. Tó bá fẹ́ jẹ́ orúkọ tí wọ́n ń jẹ́, tó bá wù ẹ̀ kó pẹ́rẹ́ ní màbáyé bá ìgbà mi láti dárúkọ, tó bá wù kó pẹ́rẹ́ ní Dangote.
Dangote. Àwọn orúkọ yẹn ti lọ ju káwọn ẹ̀dá pọ̀ ẹ̀ lọ, ẹ tí wọ́n tó wà ní ìsìn olówó orí wa nù.
Tó bá wù ẹ̀ kó pẹ́rẹ́ Dangote, so nǹkan tí Dangote lè gbèsè sí ò lè gbèsè. Àṣọ tá a bá nípa afẹ́ náà fẹ́ di oní K-12, afẹ́ jórúkọ tí wọ́n ń jẹ́, bá ṣe làkàlẹ̀ nǹkan tí wọ́n ń ṣe, tí olóòtú tí a bá dé Amẹ́ríkà tàbí àwọn Europe, tí classroom ọ̀bá jù báyìí lọ, nǹkan tẹ́ wà níbẹ̀, gbogbo nǹkan tó máa mú akẹ́kọ̀ọ́ rọrùn, ẹ̀ rí screen, ẹ̀ rí projector tẹ́ pé bí olùkọ́ bá ṣe, ẹ̀ rí interactive board tẹ́ pé bí olùkọ́ bá ṣe ń kọ́ ọmọ báyìí lẹ́yìn ọmọ hàn jáde. Gbogbo classroom ẹ̀ sì rí sísí arrangement, ẹ̀ rí ìjókòó, ẹ̀ rí gbogbo ẹ̀ tí ó wà lẹ́tọ̀.
Tọpọlọ mọ́ jí pé pé pé.
Ọpọlọ mọ́ jí pé pé tó ń jókòó convenient lè ṣe pé tí gbogbo
Ṣe pé èyí mẹ́ta ó jókòó lórí àga kan lẹ́wàá mọ́ ní mọ́ sún sún.
Àní Nàìjíríà, àwọn ọmọ kan sì jókòó sí ilẹ̀ ilé kẹ́kọ̀ọ́. Ọ̀rẹ́ wa kan lọ serve ní Sokoto.
Òkúta orí òkúta ńkọ́?
Mo wá pè é pé ṣé video call pẹ̀lú mi, ń fẹ́rẹ̀ àwọn tó ń kọ́ kíláàsì. Ilẹ̀ ẹlẹ̀ ni àwọn ọmọ yìí jókòó sí. Wọ́n tó wá ti di 12, àwọn tó ń roko ń tu ẹnu àgbà gbogbo ẹ̀kọ́ tó fẹ́ kọ́ nísìn láti 9 to 12 ni.
Ọ̀pọ̀lọpọ̀ lamadation lára rú àwọn.
Wọ́n sì wà Nàìjíríà dì sí ara Nàìjíríà ló wà o.
So irú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn o. Ẹ jẹ́ ká wò dáadáa nínú tó ẹ̀kọ́ tá a fẹ́ tún ṣe tọkọ́ mọ̀ jẹ́ ní orúkọ nìkan. Tí wọ́n bá fẹ́ ṣe bẹ́ẹ̀, kí ẹ á mú ìrànlọ́wọ́ wá fún ọmọ tí agbára rẹ̀ ò bá ní ká láti rìn gan-an.
Síwájú.
Èèyàn kan máa fẹ́ rìnrìn àjò, Bóyá o fẹ́ lọ láti bí ìṣèkò, ṣùgbọ́n kọ́kọ́ lówó tí ó gbé ọ débàdàn wá, débàdàn wá kọ́kọ́ dúró náà. Bóyá o fẹ́ ra ọjà ọ̀dọ̀ ará ilé tí ó tún fún ẹ lówó sí tó fi wá rìn ìṣèkò. Ṣùgbọ́n bá ní pé Èkó lọ fẹ́ lọ, tówó tó ṣe òní lọ́wọ́ tó lè gbé ọ dẹ́kọ̀, bó ló ti fẹ́ rìn?
Wọ́n jáde lójú ọ̀nà.
Ọ̀dà sóò ìjà sójú òkú lẹ́bàá.
Ẹja lọ sí ojú òpó rẹ̀ torí àwọn yóò ní ìbéèrè tí wọ́n fẹ́.
Please note, views and opinions expressed in the course of this program do not represent that of OTV. Therefore, this channel is not liable to any legal action that may result from this program.